It's my wedding day, we must celebrate. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. One plus one is equals to one, lelelele. I'm so lucky to be in love. Oh. I'm so lucky to find my love, lele. It's my wedding day, amen. It's my wedding day, amen. One plus one is equals to one, lelelele. I'm so lucky to be in love. Oh. I'm so lucky to find my love, lele. It's my wedding day, amen. It's my wedding day, amen. And wish to you, I will follow through to the end. We will never be.
Baby, congratulations.
Congratulations, dear. But you know it's not complete until we do the
The video. I know, but take a relax there because I'm so tired.
Babe, yeah, pẹ̀lẹ́, I know you're tired, but then, but just make sure we set alarm lórí phone.
Okay. Sure, I will.
Mo mọ̀ pé ìwọ náà ló sọ gbogbo ìrìn àjò wedding wa yìí, àgàgà alẹ́ yìí, a gbọ́dọ̀ fi lọ́lọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni o, a gbọ́dọ̀ fi lọ́lọ́run lọ́wọ́.
And every other thing can then.
Fálẹ̀.
To feel better.
Eh, bá mi ṣe kejì.
Pẹ̀lẹ́ jẹ́.
Thank you.
Gbogbo Houston yìí náà máa ń wọ̀ ẹ́ ti ga jù.
Ẹsẹ̀ kan.
Kẹgbẹ́sù lẹ́nà káfọ́nù roka. It's my wedding day, we must celebrate. Kẹgbẹ́sù lẹ́nà káfọ́nù roka. It's my wedding day, we must celebrate. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. One plus one is equals to one, lelelele. I'm so lucky to be in love. Oh. I'm so lucky to find my love, lele. It's my wedding day, amen. It's my wedding day, amen. One plus one is equals to one, lelelele. I'm so lucky to be in love. Oh. I'm so lucky to find my love, lele. It's my wedding day, amen. It's my wedding day, amen. And wish to you, I will follow through to the end. We will never be apart again, for better, for worse, to death. From the first time that I saw you, to the way you look tonight, I was shaken by your spirit. I was blinded by your light. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere.
Get up, let's pray. Baby. Baby. Get up, let's pray. Orúkọ Jésù. Olúwa dúpẹ́ láyọ̀. Bóyá pẹ̀lẹ́pẹ̀lẹ́ dìde, jẹ́ ká pray. Sorry. Pẹ̀lẹ́. Orúkọ Jésù. Lágbára jẹ́ Jésù. Olúwa dúpẹ́ láyà ní lóko. Torí pé ẹ̀yin lọ́lọ́run fi wálé ọkọ wa sílẹ̀. Ẹ jẹ́ mi ní fún wa ní gbogbo ọ̀nà. Olúwa ẹ gbọpẹ́ wa. Olúwa ẹ gbà yín wa. Olúwa dúpẹ́ wípé ẹ máa mú ọjọ́ wedding wa, ẹ mú dẹ̀ ṣeéṣe fún wa. Àrí wàhálà, àrí dààmú. Olúwa ẹ gbọpẹ́ wa.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
We are saying thank you, Jesus. Thank you, my Lord.
We are saying thank you, Jesus. Thank you, my Lord. We are saying thank you, Jesus.
Thank you, my Lord. We are saying thank you, Jesus. Thank you, my Lord. Pẹ̀lẹ́ dear, good morning. Ṣó sùn dáadáa?
Morning.
Pẹ̀lẹ́, ṣó ṣá sùn dáadáa?
Mo sùn dáadáa, ìwọ ńkọ́?
Ah, in fact, I rested very well. So now, jẹ́ ká lọ shower.
After shower, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Kẹ́mẹ́rà tí ń follow ni, àbí báwo la ṣe sọ sí? Fúnmi, what is this? Shouldn't you bleed since it's your first time?
Èmi náà rò wípé ó yẹ kó rí bẹ́ẹ̀. Kò yé mi.
Liar. Fúnmi, you are a liar. That is exactly what you are. Why do you have to do this? Why do you have to lie to me?
No, baby. I am not lying. God is my witness. I don't just.
Shut up. Why are you still lying to me? Irọ́ ṣe gba gbogbo ayé ẹ̀ kan báyìí. Ṣó rò pé mo ò nífẹ̀ẹ́ ni? Is this how you want to repay me? Ṣé nǹkan tó fẹ́ fi sọrí fún mi nìyí fún mi? Is this how you want to repay my innocent love?
No, baby. I swear to Almighty God, I'm a virgin.
Shut up! Fúnmi, just shut up already. You shameless prostitute.
Oh.
Kí ló dé gan? And you're still lying.
Baby, I'm not lying.
Irọ́ ṣe gba gbogbo ayé ẹ̀ kan báyìí fún mi.
Baby, I'm not lying. I swear to Almighty God, I'm not lying.
Mo fi nífẹ̀ẹ́ fún mi. All my life I have loved you.
Baby, I'm not lying. I swear to God, I swear to Almighty God, I'm not lying. I'm not lying.
It is just a shame that you are still telling lies.
I'm not lying. I'm not lying. I swear to God, I'm not lying.
I'm tired.
Okay, like it.
Nice.
You like this place, I guess.
You're welcome, sir. You're welcome, ma'am.
We can pay for 3 days, right?
Yes, you can.
No, no, no. 3 days, no. Just 2 days.
You can as well pay for 3 days. And if at the end you don't use up to your money, we will surely refund it.
Still, let's pay for 2 days. See any changes bá wà, then we can pay more. You understand?
No problem.
But now, you are paying for 2 days, my dear.
Your wish, my command. Your POS, please.
So.
All right.
Here.
I am extremely tired.
Current. Sorry, darling. Bye.
The pin, please.
Yeah.
The receipt.
Thank you. My card.
Thank you.
Room service. Room service. Yeah, please, kindly lead them to their room. 302, please.
Okay.
Yeah, thank you.
Okay,
thank you so much.
All right. Enjoy your day. All right.
Thank you. My baby.
Ṣé kò ń ṣe lady ọmọ Jinad yẹn?
Ọmọ Jinad ní blogger oníwàhálà yẹn mà ni. Ìwé ẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ lánàá kẹ́ tó mọ̀ lé ni.
Ẹ wà very careful. Ẹ wà very careful. Mi ò gbọ́dọ̀ gbọ́ any bad news nípa hotel yìí. Ẹ máa ṣọ́ o.
No problem, I will be very careful about that.
Baby, where are you going? Please, let's sort it.
Ọmọ Jinad. Babes.
Ọkọ mi jọ, mo rí ẹnìkan tó jọ ọmọ Chief Davis nísìnyí.
Ọ̀rọ̀ ọmọ Chief Davis. Ẹ kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ Chief Davis? Chief Davis nǹkan ṣé. Babes. Babes.
Ọkọ mi, nítorí Ọlọ́run, fún ọ̀hún bàbẹ̀, nítorí Ọlọ́run, jọ fún mi ní 5 minutes, please.
Oh Lord, how come my honeymoon is turning into a nightmare? All of a sudden, why all this is happening to me? But why didn't I bleed? I thought virgins should bleed during the first sex. What has happened to me? Ọlọ́run ṣàánú fún mi. I don't want to lose my husband's trust. Olúwa Ọlọ́run alágbára, àrùn ńlá tó ń gbọ́ jíjẹ múmu gbogbo àgbáyé. I pray to you this morning to be the driver of my marriage, yet I trust you. Ẹ̀mí mímọ́, wá bá ọkàn ọkọ mi pàdé, bá mi rọ̀ lọ́kàn Ọlọ́run. Ah, ṣàánú mi. Sorry, ẹ jọ̀ọ́ ẹ bá mi rọ́kọ mi.
Ó dà ń pé mo rí wọn tó kọjá ń sìn.
Okay, thank you.
Hello? Yeah, good afternoon. Yeah, welcome.
Àwọn room tí mo ní kó place order ńkọ́?
Yeah, mo ti ṣe wọ́n tán.
Meanwhile, kí ló ṣe àwọn guest ẹ?
Èmi ò mọ nǹkan tó ṣe wọ́n, ó kàn béèrè ọkọ ẹ̀ náà mo ní mo sọ.
Ẹ má jẹ́ kó sí problem o.
Máa wá ayé blogger lóde. Àmì ẹ̀bọ̀n mo kúkú rí gbogbo eléyìí sí. Ah! Òun àti ṣẹ́ ṣá. Ẹni tó dẹ̀ ń complain pé mo ní time fún òun rẹ̀ o. I create time bí káà méjèèjì kan jọ wá ní nice time ń sìn òun ló tún. Anyways.
Oh, ẹ káàsán.
Kí lẹ fẹ́ mà?
Àwọn couples kan wá lodge síbí báyìí. Àwọn ni mò ń try láti wá.
Ó yẹ kán wà ní room wọn náà.
Oh, no, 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 wọ́n sínú room wọn. But never mind, màá take care ara mi. Wait, please.
Ẹ kí ló ṣe?
Kí ló tún fẹ́ gangan? Kí ló fẹ́?
Ó dàbí pé àwọn couple tó ṣẹ̀ṣẹ̀ dín yẹn ló wá wá tó lọ.
Kí ló máa ń ṣe àwọn bloggers yìí náà? Especially lady yìí gangan gangan. Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló kàn pẹ̀lú àwọn ẹni yìí?
Apèèyàn ní blogger, kí ló expect? Ṣé bí nǹkan tó fi ń jẹun nìyẹn? Ṣé nǹkan tí wọ́n pè wọ́n fún kó wá ṣe bíbá ni? Má má fèsì títí ẹ̀ kó máa lọ. Wọ́n náà mọ̀ ló fòfò òṣì.
I can explain.
I know. I know you can explain. Mo mọ̀ wípé nǹkan tó máa end gbogbo ẹ̀ náà nìyẹn. O ní explanation láti sọ tẹ́lẹ̀ ló tún pretend. Kí ló fẹ́ sọ gan ju wípé one day I was drugged and in the process you were raped? Wojú mi dáadáa. I will never fall for your deceit anymore. Never will I fall for your deceit again.
Baby, Dayo, látìgbà tí mo ti mọ̀ ẹ́, mi ò ṣojú méjì pẹ̀lú ẹ rí. I've loved you since the day I met you. Mi ò dẹ̀ tí ever parọ́ fún ẹ rí. I can't hurt you and destroy our marriage. I have always been a virgin. Dayo, kò sí ọkùnrin kankan tó ti gorí mi rí. Àfi wọ́n nìkan. Mo ti ń tọ́jú ara mi látijọ́ yìí.
Really?
Dayo, listen to me. Nǹkan kan sọ sí mi lọ́kàn nígbà tá a wà nínú ilé wípé how come there is no blood stain? Though I haven't told you this before.
Really? Nígbà tí o tàn mí wọnú márèjì yìí tán, ó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé nǹkan kan wà tí o tí ì sọ fún mi. Fún mi, why? Why did you do this to me? All these years, you've been making me believe a lie?
Kò kí ń ṣe wípé ọkùnrin kankan ti bá mi ní àjọṣepọ̀ rẹ̀. Something happened to me when I was still very young. But I was too naive to know if that could lead me being disflowered.
Really?
Yes. Dayo, ò dẹ̀ gbà mí gbọ́. Mo mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò dáa. Ṣùgbọ́n nígbà yẹn ó mọ̀ pé mo ṣì kéré. Mi ò ní ìgboyà láti lè sọ fẹ́yàn kankan nǹkan tó ṣẹlẹ̀.
Ìgbà wo lẹ máa wọlé school?
Ó lè jẹ́ pé ìgbà tẹ́yìn náà bá wọlé school làwọn náà máa wọlé school. Ó ṣọ̀, ìgbà tẹ́ máa wọlé làwọn náà.
Okay.
Wo dáàdì ẹ ló ti ń bọ̀ ẹ̀.
Welcome, Daddy.
Báwo ni Adé? Báwo ni? Ṣé o ti jẹun?
Ebi tí ń pa mí látàárọ̀.
Ah ah.
Ẹ káàsán sir.
Ìwọ lọ school ni?
Bẹ́ẹ̀ ni sir, mo ṣe parí common entrance exam mi.
Ó ti túmọ̀ sí pé ìwọ náà rí èèyàn bá ṣeré torí pé ó náà ṣe parí common entrance ni. So ó tiẹ̀ ní máa dá jókòó bó ṣe ń jókòó yìí.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé o ti jẹun?
Bẹ́ẹ̀ ni sir, mo ti jẹun sir.
Ó dẹ̀ rántí mo mí gbà tó jẹun.
Bẹ́ẹ̀ ni sir.
Fún mi ní ìṣẹ́jú mélòó máa wá yọjú sẹ́ǹsì. Ṣé o ti gbọ́? Máa wá báyìí.
Mọ́mì ò kí ń ṣe banker o. Cleaner ni wọ́n ní bank. Tó bá dẹ̀ tún ṣetán ní bank, wọ́n máa ń lọ síbòmí láti lọ ṣiṣẹ́.
Ibo wá ni?
Mi ò mọ̀ bẹ́ẹ̀ o. Mo ṣàmọ̀ pọ́n máa ń tẹ̀lé daddy mi dé ní alẹ́. Nítorí ẹ̀ ni mi ṣe kí n lè dúró nílé ṣeré. Ni mo ṣe máa ń wá síbí báyìí.
Àwọn méjì ni mummy mi bí. Bọ̀ nígbà tí daddy mi àti mummy mi nígbà tí wọ́n jà, mummy mi mú ìkejì mi lọ.
Wọ́n gbé àbúrò ẹ̀ lọ. Ah, ó ga o.
Daddy mi wọ́n ti burú jù.
Ẹ́ẹ̀.
Ah, Adé.
Ẹ sà.
Ẹ máa ń gbádùn ìjó tẹ́ ń ro yẹn kẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Báwo ni?
Fine sà.
Ṣé bó tiẹ̀ sọ fún mi pé brush tó ń lò fífọ́ ni pé ẹnu brush yẹn ò dá mọ́? O ò dẹ̀ parọ́ torí mi ò rí o. Ah, wàá lọ ra brush mi nsìn. Àwọn tó bá dẹ̀ fẹ́ ra brush yẹn, má ra lọ́dọ̀ Yàfọ́sá tó wà ní street wa o, torí pé Igbo made ló máa ń tà. Ṣùtì ẹ̀. Ó mọ àbókì kan tó ń pè ní Mẹ́káṣí. Ó mọ Mẹ́káṣí? Ah, ó máa mọ Mẹ́káṣí níbi street tá à ń gbé tẹ́lẹ̀. Ṣe yẹ tó bá ti dé Jankara bus stop nsìn, ó máa yà sí left. Tó bá ti wá yà sí left yẹn, ó máa lọ straight down. Tó bá ti wá débi junction kò máa rí yànnà by the right. Tó bá ti yà ń bẹ̀, ó máa rí Yàyọ̀ká Alámọ̀là. Tó bá ti rí Yàyọ̀ká Alámọ̀là, wàá wá lọ sí sàlẹ̀ sàlẹ̀. Tó bá ti lọ sí sàlẹ̀ sàlẹ̀ gan, máa lọ sí sàlẹ̀ sàlẹ̀ gan dáadáa. Ìsàlẹ̀ sàlẹ̀ gan tó jìnnà yẹn, tó bá ti wá débẹ̀, ó máa rí yàbòkí yẹn. Bá sọ pé Mẹ́káṣí á ní mẹ́gòròbé, Mẹ́káṣí mẹ́gòròbé. Wàá sọ pé mo ní kó fún ẹ ní brush tó ń pè ní Wisdom, torí pé yẹn ló máa ìyẹn lòríjínà tó wà òkè. Má gbé báìkì o, ọlọ́mọ àjẹtọ́rọ àwọn àbókí ló pọ̀ tó ń gun báìkì ń sìn. Àdẹ̀nira burú lágbára Ọlọ́run. Ṣó ti yẹ? So kó tí o bá sí ṣọ́ọ̀bù kó dúró de, ṣó ti gbọ́? Báwo ni?
Fine sà.
Báwo ni gbogbo nǹkan?
Fine sà.
Sórí ẹ̀yin ọmọ ọ̀sìn tí ẹ bá ti gba olùdé ẹ̀ kí n ka ìwé mọ́, ṣọ́ṣà ń kàwé ṣá?
Bẹ́ẹ̀ni sà.
Kẹ̀dẹ̀ fọkàn sọ láwọn jẹ́ káwọn bí ẹ jíire. Ah, kí ló ṣe ń bí?
Mo ṣubú ní school sà.
Àrántí mi máa ń sọ lélẹ̀, èèyàn máa ń ṣọ́ eré pàṣẹ ní school ni pé torí pé àwọn nǹkan báyìí lèèyàn máa avoid. Ṣé òun náà ló ṣe ń bí báyìí?
Bẹ́ẹ̀ni sà.
Ewu lélẹ̀.
Measles sà.
Ṣe ti rí ń sìn ín tí mo dẹ̀ ní oògùn ẹ̀ nílé, kí ló dé tí mọ́mí ẹ̀ ò lè sọ fún mi kí n fún ẹ lóògùn ẹ̀?
Wọn kì í sílẹ̀ ní sà.
Àràǹtí máa ń sọ náà nìyẹn, àbórí òun ló dé gbogbo inú yìí, gbogbo inú ibi tá à ń wò yìí.
Yes sà.
Kí ló tìyẹn dàbí ewu? Ó ti pẹ́ lára ni, tó bá ti pẹ́ lára bó ṣe máa ń rí nìyẹn. Ẹ̀hẹ́n, mi ò mọ̀ bóyá o ti gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí rí. Àwọn àgbàlagbà máa ń pè kíní kan ní pínkò pínkò tòǹtò mẹ́lẹ́tò. Ṣó ti gbọ́ rí?
Rárá sà.
Àṣẹ ti rí. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni wọ́n máa ń kọ́yàn. Àmọ́ àwọn ẹ̀kọ́ kan wà téèyàn bá ká àwọn ọmọdé, téèyàn náà bá dàgbà, wọ́n máa fi kọ́yàn náà ni. Èmi máa ń fẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan kan fún yàn torí pé àwọn tíṣà tó ń kọ́yàn náà kì í ṣe gbogbo ẹ̀ lọ́mọ̀. Ó yá, díjú. Díjú dáadáa. Díjú dáadáa. Ọmọ tó fẹ́ gbẹ́kọ̀ọ́ yẹn á ti mọ bó ṣe ń ṣe. Ọmọ tó fẹ́ gbẹ́kọ̀ọ́. Pínkò, kí ni mo pè é?
Pínkò
Pínkò tonto mẹ́lẹ̀tò. Sórí bó ṣe ń wò mí, kí lèmi àtẹjọ ṣe? Kí lẹ́jọ́ ṣe?
A ṣe kọ́kọ́.
Torí tí o bá fi lè sọ fún yàn pé mi àti ẹjọ́ ṣe nǹkan kan. Ah! Wo ewúrẹ́ tó ń wájọ́ yẹn mi ni mo pa ọ́. Kó lè mọ̀ pé tí n bá pe ewúrẹ́, mo máa ń fi ẹ̀mí ewúrẹ́ dípò ẹ̀mí èèyàn ni. Ó kì í jẹ́ kí n sọ kankan fún ẹ tó mọ̀. Ọmọ tó kú ní street wa lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, torí pé ọmọ yẹn kàn sọ pé dádì ẹ serious. Alẹ́ ẹjọ́ yẹn ni mo pa máa rọ àwọn òbí ẹ̀ dẹ̀ ń sunkún, mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ ń rẹ́rìn. Sórí tó bá fi lè la ẹnu ẹ tó sọ fún yàn pé mo ṣe nǹkan báyìí fún ẹ. Ṣé dádì ẹ nìkan kọ́ pa ni àbí mọ́mí ẹ o? Òkè tí n bá pa dádì ẹ, wàá tún pa mọ́mí ẹ. Ṣé wàá rí ìwọ gangan máa wá yí ọrùn yẹn? Máa yí kan lẹ̀ ní o. Tó ti mẹ́rin tẹ́ bí mo ṣe máa ń pààyàn tèmi nìyẹn. Má sọ fún ẹ̀dá Ọlọ́run kankan. Kí ni mo ṣe fún ẹ? Ṣé no mi ṣe kankan?
No.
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 Ká sọ pé mi ni mọ́mí ẹ̀ mọ́ sọ pé kí ni mo ṣe fún ẹ?
No.
Ṣùgbọ́n nǹkan tí màá ṣe ń sìn ni pé máa fún ẹ ní owó, wàá lè ra tíṣù, wàá clean ara ẹ dáadáa. Tó ti yẹ, a tún wá jẹ pepper soup. Ọmọ pepper soup yà ṣe yìí, kò jẹ pepper soup.
Pepper soup. Kí ni mo pè é? Pepper soup. A sọ fún yàn gba eléyìí kò fi lè ra tíṣù. Eléyìí ni ti pepper. Ó tún sunkún ni.
Ọ̀sán.
Pepper.
Pepper soup.
A sọ fún yàn. Máa bá ṣe kí ni?
Mọ́mí fún mi. Mọ́mí fún mi.
Sá.
Ẹ káàárọ̀.
Ah, ẹ káàárọ̀ sá.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta nìyẹn. Tí bá ti lọ látàárọ̀ bẹ́ẹ̀ yẹn, ilẹ̀ máa ṣú kí tó dé. Ẹ ti máa ń sùn kí tó dé.
Torí ọ̀rọ̀ fún mi ni ó dẹ̀ wà very important.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣẹ́rí lẹ́nu ọjọ́ mẹ́ta ìdíwé tí fún mi fi ń wọ yàrá bàbá Adé. Mo wò pé irú ọmọ kékeré báyẹn ó dangerous fún kó máa wọ bẹ́ẹ̀ kó máa jáde every second. Ẹ̀yin dẹ̀ ni ẹ gbé ní láti kọ́ṣẹ́. Òní mo ní kí n bá yín sọ.
Ilé bàbá Adé, ṣèbí ilé àwọn Adé. Ọ̀rẹ́ ẹ̀ ni, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, kò ju yẹn lọ. Mú mọ̀ pé wọ́n máa lọ bẹ̀ dáadáa. Ẹ wò, ẹ ṣé gan sà, ẹ má bínú. A máa sọ tí n bá tún dé. Ṣé gbọ́?
Mọ́mí fún mi. Ọ̀rọ̀ ọmọ yín mo ń bá yín sọ. Jesus. Ó dangerous fún woman yìí o. Ọmọ kékeré kó máa wọlé máa tó drink máa tó dangerous báyẹn tó jẹ́ pé ó máa wọlé jáde.
Ẹ káàárọ̀ bọ̀dá mi.
Ẹ káàárọ̀ ìyá Àjọkẹ́. Ẹ ǹlẹ́.
Abẹ́ mi o. Mami. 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 Ah. Mami, ẹ jọ̀ọ́ mo fẹ́ rí yín.
Fún mi. Ah, ẹ ǹjẹ́ èèyàn sinmi à, èèyàn ti lọ látàárọ̀ lọ ṣiṣẹ́, máa tún fẹ́ sùn, tún ní jẹ́ ń sùn, wo fi mí lẹ̀ jàre kókó bó ṣe ń ṣe é lọ sàn.
Yeah, abẹ́ mi o. Abẹ́ mi o. Yeah, abẹ́ mi o. Mami. Bàbá Adé ló jẹ́ kábẹ́ máa dùn mí.
Bàbá Akínmi.
Mo fẹ́ sọ fún yín nìyẹn.
Pé kí ló ṣẹlẹ̀?
Abẹ́ mi o.
Abẹ́.
Bàbá Adé ló tọwọ́ bọ́ mi lábẹ́.
Tọwọ́ bọ̀ ẹ̀ lábẹ́. Ah! Mo gbé! Bàbá Adé!
Mami.
Ah! Ayé mi gbogbo ilé ẹgbà mi o. Ah! Mo ṣe nǹkan. Bàbá Adé báyé mi jẹ́ o. Finally! Ah! Mo ṣe nǹkan. Àbùdá mi ẹ̀jọ̀ ẹgbà mi. Ẹ ṣàánú ayé mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi, ó ní nídìí, ìdí, wọ́n tọwọ́ bọ̀ wúndì.
Dádì Adé fọwọ́ gún fún mi dì í, ṣé kò ṣe ń fún mi tó wà nù léyìí? Tí mo torí ẹ̀ lẹ́yìn ká every morning and night. Wípé ìdúwẹ̀ tó fi ń wọ ọ̀dọ̀ Dádì Adé pé ó dangerous. Ẹ̀yin ẹ̀ ní sílé kẹ́ mójútó ọmọ. Ṣẹ́ni pé lórí burúkú ni ẹ wá ń jí èmi lójú oorun. Ẹ ń jí èmi lójú oorun. Ayé yín ò tí bàjẹ́.
Wàhálà ìmọ̀ gbà. Ẹ ṣàbí ẹ bá wọlé lẹ ṣàánú, ẹ ṣàánú mi.
Tí wàá sọ wípé tí mo bá fi lè sọ fẹ́ni kankan wípé òun máa pa mí ni.
Kí ni gbogbo eléyìí sí? Kéèyàn wà nípò ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ṣọ́ káàkiri. I don't know. Ṣé mo fi káàdì yìí sínú?
Wetin my eyes no go see for this world? Baby, who is she?
So ó fi hàn pé kò lè use me, kò dump me.
Justina, kí ló ń ṣe ń bíbà? Kí ló fẹ́?
Mo mọ̀mọ́ travel wà ní. Ìgbà tí mo gbọ́ pé o marry, mo ò believe, mo á ní jẹ́ kọ́kọ́ wá fojú mi lóúnjẹ. So it's true. Mo fi kò lè dump mi fún aṣáwó yìí.
What?
Wo kò lè easy fún ẹ láti wò kó lè wò pé o máa dump mi fún ẹ, kò possible. So ti gbọ́, èmi àti ẹ̀ṣẹ̀ máa mọ́jọ́ wedding wa, tá máa ṣe wedding táyé máa gbọ́ tọ̀run máa mọ̀.
Láàrin tani àti tani?
Èmi àti ẹ.
Really?
Yeah.
Like really? Hey, baby, baby, sọ fún mi kí ló ń ṣẹlẹ̀ gangan, kí ló ń ṣẹlẹ̀ gangan nígbà mi ò understand nǹkan tó ṣẹlẹ̀ sísìn.
Fíìmù àgbéléwò ló ṣẹlẹ̀.
Wo ojú mi dáadáa. Ṣorí tí èṣù bá ń rún ẹ bọ̀, wo èṣù yẹn ò tí ì débi tó ń rún ẹ sí. And what happened between you guys was in the past.
And why you to tell me that?
Nice question. I am his lawfully wedded wife.
Will you go stop this madness?
You mean you want to settle down with this liar?
I'm married for better, for worse.
Kò ṣé kí n sọ fún ẹ, o ò lè enjoy it because it belongs to me and me alone.
I reject that in the name of God because my marriage will be destroyed because of Jezebel like you.
You dey craze?
Justina!
You think I'm here for a kind of joke?
Are you mad?
Mad?
What is wrong with you? Security! Security!
No, are you not going to do anything?
But I told you to stay out of this. I told you.
Auntie, ẹ jọ̀ọ́ má bínú.
But
Auntie.
O ti tẹ́ fẹ́ mú àbí? O ti ṣe worse there. You know what? I won't let you destroy my marriage. Just get out of here now. I said get out of here now. Are you just going to stand there and what?
Auntie, ẹ jọ̀ọ́.
Oh.
Níbo ni empty wa? Ah, babes, kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló wá ṣe lóòótọ́? Kí ló ń ṣe?
Má bínú, má bínú, mo mọ̀ pé kò síbi tí mi ti lè rí iṣẹ́ ti tèmi. Mo ti rí iṣẹ́ mi bí ìbáyẹn sí.
Don't start, please. Don't start.
Please, but baby, tẹ̀lé mi because mo ní láti upload nǹkan kan sí. So please, please, very important.
No, tẹ́lẹ̀ lọ sí bòná, báyìí ló ń ṣe báyìí náà? Kí ló ọ̀rọ̀ òye mi mọ́ o.
Please go, mo fẹ́ upload nǹkan kan.
Go where?
Stay there, come.
Junod.
Baby, please.
What's this now? Kí ni gbogbo eléyìí? Junod. I sincerely don't like this.
Could that be? No. It can never be. Oh my God.
Olúfúnmi Àpèkẹ́ Adé mi.
Hello, mommy.
How are you, my dear? Hope you are enjoying your honeymoon.
Please come over. My marriage is on fire.
How do you mean? Come, what marriage are you talking about? Hello, Fumi? Fumi? Hello, Fumi? Ha. No response. Hey.
I'm listening.
Mo fẹ́ kó gbà mí gbọ́, baby. I had nothing to do with that girl, Justina. Please, just forgive me.
Please, don't end the story before you start it. Just sọ fún mi, ibo ló ti mọ owó ọmọ burúkú yẹn rí? Ibo ló ti jọ ìrìn ìpàdé? Kí ló dà yín pọ̀? Kí ló fa gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ yẹn? Ọkọ mi, I need to know.
It was during my NYSC days.
Yálà ìjà anybody. Ẹ mọ̀ sára. Nílùú yìí, nílùú yìí, wọ́n ẹ gbà. Ìyá yìí, ìyá yìí, ìyá yìí. Bàbá dúró gbọ́ bá lọ yá ẹ̀ bá. Aláìmọ̀ ẹ mọ̀, ẹ mọ̀ sẹ́, ẹ mọ̀ sẹ́, ẹ mọ̀ sẹ́, ẹ mọ̀ sẹ́. Nílùú ìwọ, anybody pa, anybody pa, anybody. Níṣó lẹ̀, níṣó lẹ̀, níṣó, níṣó sẹ́, níṣó sẹ́, àlà, níṣó sẹ́, kẹ́kọ̀ọ́ mọ̀ sẹ́.
Ẹ ló fẹ́ràn mi.
Ẹgbẹ́ Ṣadé, Ṣadé alpha.
Kí ló dé?
Wọ́n yín ti dàrú báyìí o, ẹ̀yìn rẹ̀ ti dàrú o, àwọn ọ̀tá ti ya wọn corpers road o.
Èmi ti àtìgbọ́ àtìgbọ́ àtìgbọ́. Kí ló sọ? Mo má dá fẹ́ràn mi ló wàhálẹ̀ ti pọ̀ jù alákòóbó òṣì.
Who is that? Who is that? What is it? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Farabalẹ̀.
Wọ́n jẹ́ àwọn lè
Àwọn wo ló ń jà, àwọn wo ló ń tẹ̀lé ẹ bọ̀?
Àwọn aráàlú wọ́n jẹ́ wọ́n lè mi wo.
Aráàlú kí ló tún lọ ṣe báyìí? What happened gan? Tí ẹ gbórí sókè jẹ́ ń wojú ẹ. Gbórí sókè, calm down, kí ló ṣẹlẹ̀? Eyín kókó ń wá.
Wọ́n jà wọ́n jù kan yìnbọn ní.
Tí ò lọ bá yóò jà ní.
Ní ìbá yóò jà.
Calm down, calm down. I don't think anybody is coming. Calm down, calm down. Farabalẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ní sùúrù, pẹ̀lẹ́. Just take it easy, okay? You'll be fine. Pẹ̀lẹ́. Hmm? Pẹ̀lẹ́, are you okay?
Aláya yín ẹ mọ̀ sára. Anybody ẹ gún wọn, anybody tẹ́ bá rí wọn ẹ gún wọn, iṣẹ́ wọn níbí lẹ́yìn níbi táwa ìyá alájà anybody ẹ gún wọn, ẹ gún kẹṣẹ́ wọn.
Justina, what are you doing here? What's the meaning of this? What's the meaning of this? No, no, no.
Ṣé o gbé méjì bẹ́ẹ̀ ṣe wà? Kẹ́ ẹ̀ tún mí nù.
Ẹ́
Flat.
Jọ̀ọ́, ṣé mo lè sáré rí ẹ?
Ah, máa wọ̀ bọ́ ìṣá. Ó fọ́n ni. Owó láàárín àwọn òòṣà méjì tí mo wà ẹ̀, ó dẹ̀ fíìmù gbọ́n máa release mi. Ẹ tèmi bá tẹ̀ decide pé mo fẹ́ dìde, mo fẹ́ wá bá ẹ. Ṣé o fíìmù pé mo lè débẹ̀ yẹn pé wọn ò ní yá mi jẹ? Ẹ it's better for you to sit down and ká sọ nǹkan tá a fẹ́ sọ ní ìṣojú wọn. We are friends now. So kí ló la fẹ́ máa fi pamọ́ fún wọn? A máa ń gist, a máa ń sọ̀rọ̀ fúnra wa. Gbogbo ọ̀rọ̀ gbèsè ayé mi lọ́mọ. Mi dẹ̀ mọ̀ tiwọn. Ẹni tó fẹ́ wọn last mo mọ̀, wọ́n máa ń sọ fún mi. Ẹni tó rún wọn last. Ọmọ arúgbó ẹ̀ ló máa ń sọ fún mi. Ọlọ́run. So sit down and let's just.
Lẹ́yìn kó wá join wa.
Join wa kẹ̀. Justina kọ́, ṣé kò sí nílé ni?
Justina.
Alaye, what's wrong with this guy, man?
I don't know.
Ó máa wà alright.
Ẹ ṣọ́ ọ̀gá ọ̀bọ̀ ìwà rẹ̀. Hold on. So back to the matter.
Justina.
Kí ló fẹ́ máa rò? Ṣe nǹkan tó tún rò tẹ́lẹ̀ náà ni?
Kí ló ń rò tẹ́lẹ̀? Oh, no, Justina. Nǹkan tí gbogbo yín insinuate kò rí bẹ́ẹ̀ náà. You and I know that. Justina, just put on your clothes.
No.
No, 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 stop this. Stop this. Stop this, Justina. Stop it. Get out of this place. Kí ló ṣe é? Get out of my room.
You mean I should go outside?
Yes. Get out of my room this moment.
Dayo, tí bá fi lè bọ́ta nu yàrá ẹ̀, you will regret this. And I'm very serious.
Look, it had to do with the state of mind I was in that very night. I was very tipsy and Justina just took advantage of that fact. The next thing she said, I had had sex with her and that I had even disvirgined her.
Ah, this thing don't pump well, oh, see, I try.
I'm back again, I'm back again. I'm back again, I'm back again. Coming simple, see your fucky. Assalamu alaikum. Wa alaikum salam. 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 I'm back again with another story. Ẹ̀sùn mọ́ bí kẹwàá gbọ́ tuntun. I'm capable, durable. Mi ò fọ́ fún yàrá ya anybody o. Alágbàdo na my hood. Ruggedity na my nature. You can call me simple FEC. Ọ̀bọ̀ kíbọ̀. Àjẹnsá fún gbọ́mọgbọ́mọ, gbọ́mọgbọ́mọ kì í ṣẹgbẹ́ àjẹ́. Wọ́n fẹ́ rán mi ní àjò máre má bọ̀. Wọ́n fẹ́ rán mi ṣẹ́dé torútorú. I'm okay with what I have o. Èmi ò wo òjijì o. Máa kánjú ọ̀la.
Piano on the beat.
Alawi, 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 alawi. Kai, kai, kai. We no dey spend alawi. We no dey spend alawi. Àwa lówó a ò ṣe Lọ́jọ́ Elédùmarè ló ń kájọ́, àwọn ọmọ ẹ̀dá là ń lọ́jọ́, mi ayú àjọ máa lọ́jọ́. I no dey do òṣòfin, mo máa sanwó mi for anything. I'm a big boy of myself, mo tún náà bàbá mi ní gbẹ̀jọ́. All the girls dem know me well, dem know me say me I be spender, dem know me say me I be giver. Super VC or TS, we no dey spend dollar. We no dey spend dollar. Àwa náwó àwọn ṣe smell o. Àwọn ò kì í náwó ẹ̀ṣà o.
Mr. Baso, Alawi na ego, Alawi na kudi, Alawi na money o. When your money don pass, Alawi, Alawi, you don double àdúgbò ẹ. Ọkùnrin máa súnmọ́ ẹ o, obìnrin máa súnmọ́ ẹ o, ọmọdé máa súnmọ́ ẹ o. Ọmọ pump champagne, champagne o. Steve Anesi, NSI o. Don enter the club, everybody want to know you o. You don become.
We no dey spend dollar. We no dey spend dollar. Àwa náwó àwọn ṣe smell o. Àwọn ò kì í náwó ẹ̀ṣà o. Can't you see what I'm wearing? See the money I am spending. See the kind life I am living. I thank God for everything. Every day mo ń jayé o. Every day mo ń gbọ́pẹ́ o. Àṣẹbá mi sí everything. Èmi gangan lágbèrè pa o. All the girls dem know me well. Dem know me say me I be spender. Dem know me say me I be giver. See everything your tears. We no dey spend dollar. We no dey spend dollar. Àwa náwó àwọn ṣe smell o. Àwọn ò kì í náwó ẹ̀ṣà o. We no dey spend dollar. We no dey spend dollar. Àwa náwó àwọn ṣe smell o. Àwọn ò kì í náwó ẹ̀ṣà o. Simple ABC Pasuma.
Simple.
Shameless woman being.
Dayo, I'm sure you know the consequence of raping a girl. And not an ordinary girl, a corper. Pray she doesn't press legal charges against you. Excuse me.
How could you? Why now? Why? How could you, Dayo? Why now? Why? Eh? Abajo, no. Abajo, was that the reason why you ran to my block? You actually wanted to confide in me, abi? Ọlọ́run ayọ̀ ẹ o. Ọlọ́run yọ ẹ pé o ò la ẹnu ẹ, o sọ̀rọ̀ ẹnu ẹ yẹn jáde. I'm highly disappointed in you. Ada, I'm highly disappointed in you. Ẹ kó lọ lọ fún mi jáde.
Just imagine. Ó ga o, but why will he do that?
Why báwo? Ṣọmọ ọmọ olówó yẹn ni? Na so dem dey do.
Ilé náà ti bú lọ́wọ́ báyìí. Já lọ.
Dayọ̀, ṣó máa gbọ́ tèmi? Jẹ́ ń bá ẹ sọ ti tó ń jẹ́ òótọ́ rò. Ìwà tó wù yẹn, ìwà burúkú ni. Fine, gbogbo wa mọ̀ ẹ́ pé ọmọ yẹn ó nífẹ̀ẹ́. Ṣé you get? But you don't have to go about it that way. Without her consent. Who does that?
Aláì gbà tó yẹ ṣẹlẹ̀, ayé ń ṣe irú ẹ̀, kí ló dé? Gbogbo ẹ̀jẹ̀ ṣe bẹ́ẹ̀ pẹ́ ní sẹ́kẹ́tìrì Ọlọ́run, ṣé kò lè ṣe ẹ̀yẹ sẹ́yìn náà ni? Ẹ kó sí kẹ́kọ̀ọ́.
Kí ni mo expect ẹ kó sọ? Kí ni mo expect ẹ kó sọ?
Má fọ.
Sister mi, Fine.
My sweetheart, báwo? Ṣé wàá pa?
Mo wà okay ma.
Báwo dẹ̀?
Ah, fine ma. Mo ti miss yín o.
Hey, Èmi gan miss ẹ.
Ah, ẹ miss mi.
Àbò ti miss Báwo?
mi jàre. Mo wà.
Ọ̀gá àbúrò mi tó pọkọlé.
Justina. Ah, ah. Justina. Ọ̀rẹ́ mi tó yé cable. Ah, ah. Báwo ni? Bá ṣe sọ̀rọ̀ lánàá náà, ó sọ pé bíbá ló ti ń serve now.
Bí tí mo wà lélẹ̀.
Wow. Abuja ló sọ fún mi now. Wow.
Tí wọ́n fẹ́ pé mò ń serve l'Abuja sí mo dẹ̀ wá mi báyìí, ìjì gbé mi wá náà nìyẹn.
Ok, kò burú. All right, dear.
Mo jẹ́ àlọ́jọ́.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀?
Níbo ló ti mọ̀ yẹn rí?
Justina, ọ̀rẹ́ mi tó yé cable ni. Ọ̀rẹ́ mi tó gba yìí.
Eléyìí.
Ah. Àǹtí mi, kí ló ṣẹlẹ̀?
Ṣé ọmọ gidi leléyìí ni? Tó bá ń gbọ́ ọmọ òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
Abuja ló tẹ̀ sọ fún mi pé òun ti ń serve. Kó tó ń ṣe àmì lẹ́nu yẹn báyìí.
Ọmọ yẹn ń ṣọmọ gidi, jẹ́ lọ́jọ́.
Ok ma.
Wo, tá a bá dénúlé, máa sọ story fún ẹ. Ọmọ yẹn, ó mọ̀ ni, kò ń ṣọmọ. Let's go.
Ah, wow. Ok.
Bọ́ síbí, bọ́ síbí jàre. Àìdè, bọ́ síbí.
Àǹtí mi, ti tẹ̀lé yín. Mo tẹ̀lé yín.
Tẹ̀lé mi, tẹ̀lé mi. Hey, ó ga ọ́. Woman being ṣá. Àwọn kọ́pà tó wà nílé ìdá. Justina.
Bí ọdún, kí ló dé?
Justina dà?
Kí ló ṣẹlẹ̀?
Àwọn kọ́pà yòókù ẹ, mo ti gbọ́. Àwọn kọ́pà yòókù dà? Gbogbo kọ́pà ni mo fẹ́ rí kí tó sọ ọ̀kan tí mo fẹ́ sọ.
Kí ló ṣẹlẹ̀?
Má bí mi léèrè pé kí ló ṣẹlẹ̀. Àwọn kọ́pà yòókù dà? Ẹ bọ́ síta. Gbogbo kọ́pà tó wà bíbá yìí dà? Ẹ̀hẹ́n. Ah, Láìdé, ṣàlàyé bó ń ṣàlàyé fún mi jẹ́ lẹ́nu ilé, jẹ́ kọ́ mọ̀.
Ṣé o wọ wèrè? Ọ̀rọ̀ òfòwò ló wà lẹ́yìn tó fẹ́ sọ. Ṣé wàá òkè?
Ìwọ gan wèrè, olóhùn virgin, eléyìí virgin, eléyìí virgin. Àǹtí mi, ó ti bímọ ọkùnrin làǹtìlanti bó ṣe wà yìí, ó ti bí síbi kan tẹ́lẹ̀. Eléyìí kò lè púrọ́, eléyìí kò lè púrọ́ yẹn lójú tèmi. Ẹni tó tún pè mí tó sọ fún mi pé bọ̀dá yẹn ẹ òun kinní kan, àwọn lọ bọ̀dá yẹn lọ mu ọtí, àwọn lọ mu ọtí níbì kan, wọ́n wá dis virgin òun. Irọ́ ló ń pa. Òun fúnra ló tún pè mí tó sọ fún mi pé bọ̀dá yẹn ò mọ̀ pé àwọn ò dis virgin òun o. Irọ́ ló ń pa, ó ti bímọ o. Ìwọ.
Láìdé.
Àǹtí mi, ẹ ti ní sùúrù. Ọ̀rọ̀ ṣìkù tí mo sì fẹ́ sọ. Ṣé níjà tó ṣẹlẹ̀ láàrin àwọn corpers àti àwọn villagers yẹn? Ó fẹ́ kọ́ láàrin àwọn villagers yẹn ni o. Wọ́n rò pé òun fẹ́ bọ̀dọ̀ oníbọ̀dà, lọ́bẹ̀rẹ̀ sí bá bọ̀dọ̀ oníbọ̀dà já o. Òun ló fàjà o, òun yìí náà tún ní o, òun tún ní o.
Jọ sọ fún mi pé rọ ni.
Ẹ kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ni tuntun? Kí lójú ò tí rí rí? Ẹ̀hẹ́, mo bí ọmọkùnrin ẹ̀yẹ, kí wàá ní big deal? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ta ni òbí mọ? Ẹ̀ kí ló ṣẹlẹ̀?
Ẹ máa wọ̀ dé ṣá. Ẹ máa wọ̀ dé yìí. Náà àwọn olùpariwo múná. Tó bá sọ rubbish mẹ́ẹ̀ máa gba etí ẹ̀. Etí ẹ̀ máa ya tí máa gbá ẹ.
Gbàtà ni lójú.
Anyway, mi ò lè bẹ wí.
Mi ráyè tí àwọn alábòsí oṣù. Ẹ dúró síbẹ̀ kẹ́ máa wòran egun kẹ́ máa wò.
Àǹtí mi, mo sọ fún yín, ẹ lè fẹ́rẹ́ mọ̀ pa eléyìí.
Wo Láìdé, ṣe ṣáà sí rí? Ṣe ti rí? Àdá máa ríra létà.
Àǹtí mi, ṣe mo sọ fún yín.
Jálọ, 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 jálọ.
Ṣé olóró lẹni tó fẹ́ sọ ni?
Kí tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, coordinator pè mí pé àwọn fẹ́ rí mi and I had absolutely no idea what it was about. Ṣó ti rí sí wípé mi ì ní anything láti ṣe pẹ̀lú ọmọ Justina yìí? Ó kàn fẹ́ da marriage wa rú ni.
Ọlọ́run ò dé ní fún ṣe.
Kàgbéṣulẹ̀ náà káfọ́nù rúkà. It's my wedding day, we must celebrate.
Baby, you know I love you.
I know, and I love you too.
Mommy.
Mom.
What is going on here? What kind of a game is this?
Mommy, we are cool.
What do you mean by you're cool? Were you not the one that called me wípé your marriage is on fire?
Mommy, we're fine. Ọlọ́run ò gba èṣù láyè láti wọ marriage wa. Everything is fine.
Yes, so we are fine. We are okay.
Are you really sure?
Yes, mommy.
Sure, we're fine.
Wait, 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 wait.
Hope you guys are not trying to play me.
No, mommy, we are okay.
Mommy, everything okay.
Ṣé mo pé ẹ̀pà mi tó dé lò? Okay.
Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ jókòó ni?
Mo fẹ́ jókòó ni.
No, ẹ má jókòó, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Mọ́mí, ẹ má jókòó. Ó ní mú tèmi lélẹ́yìí, ó ní mú tèmi àmọ́ mi jókòó kẹ́ ẹ̀.
Honeymoon tí.
Bẹ́ẹ̀ni.
You invited me into this honeymoon. So we are honeymooning it together. Oh yeah. Ah, ẹ fẹ́ pa mí, kí ló dé? Abeg, give me a bottle of drink.
I saw you, to the way you look tonight, I was shaken by your spirit. I was blinded by your light. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. One plus one is equals to one, lele. I'm so lucky to be in love. Oh. I'm so lucky to find my love.